Mi, ẹ̀yin náà lè máa ní ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ bọ̀, eégún aláré, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀. Ẹ wo, ẹ wo, ó ṣe kí ni, ó lẹ́tìkẹ́ gidi gan ni. Ẹ o, wọ́n sọ fún mi pé orí íńtánẹ́ẹ̀tì náà ti sáré fún ẹ láṣọ funfun àti kòkò dúdú tó gbé sínú ìgbà tó fẹ́ sin Mohbad, àbí owó àjòkó tí ogún ológun tó ò ṣiṣẹ́ fún, tó má tiẹ̀ jẹ́ pé òun ló Mohbad ló tún lu ọmọ, ló ní ọmọ ní ìṣèbí àsọ pé òkè àṣìfaramọ́, ṣùgbọ́n kì í ṣe Mohbad ló lọ́mọ. Ó wá fẹ́ gbé Mohbad, ó fẹ́ gbé ọmọ àlè fún Mohbad. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ bàjẹ́, ẹ jájọ wa lọ gbọ́.
Wọ́n bá fi ẹ́ra náà ni bí bàbá Mohbad ṣe kọ́ ọmọ tiẹ̀ tó fi là nínú ayé, tí Mohbad ṣe mọ̀ wípé ọmọkùnrin máa ń struggle kéèyàn fi jẹ́ èèyàn ni, tẹ́ pé bẹ́ẹ̀ ni bàbá tiẹ̀ náà ṣe bí ẹ tó tó ẹ bẹ́ẹ̀ ni, o ò ní rò pé ó yẹ kó o gbójú lógún ológun, o ò ní rò pé ó yẹ kó o pọmọ ọlọ́mọ nítorí pé wọ́n fẹ́ là nínú ayé, o ò ní rò wípé wọ́n fẹ́ máa dóko jẹ, o fẹ́ máa tabẹ́ jẹ ni. Olórí burúkú, ọmọ òfò, ta ló mẹ̀ kó tó di pé Mohbad kú? Wùmí, ta ló mẹ̀ lórí cyber base yìí? Ta ló mẹ̀ lórí social media? Ta ló mẹ̀ ní Instagram? Ta ló mẹ̀ ní TikTok? Ta ló mẹ̀ ní Facebook? Nobody know you. Kò sẹ́ni tó mẹ̀ wípé ìyàwó Ìlérí Olúwa ní ẹ́. Òbó Lẹ́kì transformer, gbogbo transformer, gbogbo transformer, ẹ máa múná lọ ní, ẹ máa múná lọ ní. Dówùmí kó pasán ayé ẹ, dówùmí kó pasán ayé, dówùmí kó má rogun ẹ lò mọ́. Olórí burúkú wa ń ṣoògùn káàkiri, bó ṣe ń lọ jẹ̀bú tó ń jadìrẹ lóòyẹ̀, ló ń jẹ gbogbo ẹ̀ lóòyẹ̀. Ìró ti jà ẹ́ ní kíni? Babaláwo yẹn kàn ń gbowó ṣeré lọ́wọ́ ẹ̀ ni. Àyànwó Mohbad tó wà lọ́wọ́ ẹ̀, gbogbo ogun Mohbad tó wà lọ́wọ́ ẹ̀, wàá fi ṣoògùn tó wàá fi ṣe case tán ni, wàá kú kólóbó tí ò ní ṣẹ́kù kankan lọ́wọ́ ẹ̀, nítorí téèyàn bá ṣiṣẹ́ fún báyìí, òun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ní téèyàn ò bá jìyà fún, kò kí ń pẹ́ lọ́wọ́ èèyàn. Ó ò jìyà fún tó fẹ́ máa jọrò ẹ̀, kò dẹ̀ lè possible. Wàá máa ní bàbá Mohbad ń jà fún property, property ò dẹ̀ kúrò lẹ́nu tiẹ̀ náà. Kí ni ìwọ náà ń jà fún? What are you fighting for? Are you fighting for Ìlérí Olúwa to get justice, or you are fighting for Mohbad property, for people to be pity you? Olórí burúkú, ó wà ń fọmọ ṣe blackmailer. Ọmọlábí, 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 eyín la rí ẹ, ọmọ inú polybag, òfin ṣe blackmailer. Mohbad kò tó jáde láyé, kò post Liam, kò introduce Liam sí wa pé ìyá ọmọ mi rèé o. Ìgbà tó o bímọ, ta lẹ gbé placenta fún? Níbo lẹ gbé placenta lọ? Òfòdìdí Lẹ́kí lẹ̀, kò sílé alágbo ọmọ ní Lẹ́kí, kò síbi tẹ́ lè bímọ sí ní Lẹ́kí. Ó wá gba gbẹ̀rígbẹ̀, gbẹ̀rígbẹ̀ lẹ lọ bímọ sí, gbẹ̀rígbẹ̀ lẹ lọ bí Liam sí, ọmọ inú polybag. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ kẹ́ tó bá wa twist ẹ̀. Wùmí gangan fúnra lára ẹ̀ tó bí Liam fúnra lára ẹ̀, òun ló fẹnu ara ẹ̀ sọ pé òun gbé Liam lọ sínú polybag tóun fi escape kúrò ní Kòròdú. Ẹ rí pé ó yẹ káwọn woman rights, ẹ rí pé ó yẹ kán gbé Wùmí, ẹ rí pé ó yẹ kán gbé Wùmí. Ó wá ń abuse ọmọ ọlọ́mọ láti kékeré, ọmọ yẹn gan ò rí tọ́jú mọ́, ọmọ ti gbẹ tán mọ́ ẹ lọ́wọ́. Kí ló dé? Ìjì ayé ti fẹ̀ lákàlàkà, ó ti kúnlẹ̀, ó ti mú ṣòro. Wùmí, ó ti kúnlẹ̀, ó ti mú ṣòro. Ní tí ò yẹ kó tamper, ó ti tamper. Wàhálà wo ò ní já sásán lórí justice for Mohbad. Mo dẹ̀ mọ̀ pé kó o wà ready fún kíná porúkọ ẹ̀, Naira Marley, torí Naira Marley fẹ́ kí wọ́n mẹni tó pa Ìlérí Olúwa kó tó bẹ́ẹ̀ ṣẹjọ́ ni, because ó borúkọ ẹ̀ jẹ́. Èmi ò sọ̀rọ̀ nípa Sam Larry o. Sam Larry ò ní jèrè kakúri, òfò ní òṣè tó rò frustrate Mohbad, ó bully Mohbad, ó na Mohbad. A dẹ̀ rí fídíò bíi tí Sam Larry ti na Mohbad, àná bẹ́ lẹ́nu, àná yaṣọ mọ́ lára. Bọ́ Naira Marley, a rí fídíò Naira Marley. Mo rò pé o ti save owó, ìyàwó bàbá jẹgẹjẹgẹ ti save owó tó máa fi ṣe case Naira Marley, because tí Naira Marley ò bá sún ẹ, àǹtí, ẹjọ́ bá mi mute, ẹjọ́ bá mi mute ẹ̀ nítorí burúkú, ẹ bá mi mute, ó ti gùn mí, ẹ bá mute, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́ ẹ. Ó dà pé máa gbé yín bọ́lẹ̀, máa gbé yín wọlé, ẹni mọ́kàn gbé yín wọlé.
Off the TV and go inside. You are going to school tomorrow.
Ó dàárọ̀, ẹ lọ sùn yẹn, ẹ̀yin àtọmọ yẹn, ẹ lọ sùn, go and sleep. Olórí burúkú, mo rò pé yàwó bàbá jẹgẹjẹgẹ ó ti lọ bẹ́ẹ̀ gbowó olóòdù, ó ti lọ bẹ́ẹ̀ gbowó kọ́múlé láńtà, torí ẹ nẹ́jọ́ tẹ máa ṣe. Tí Naira Marley tí ò bá sú ẹ, wàláì, ọmọ àlè ní Naira Marley. Tí ò bá bẹ́ẹ̀ ṣe case, ọmọ àlè ní Naira Marley, because ó borúkọ ẹ̀jẹ̀ láyé, ó borúkọ ẹ̀jẹ̀ lọ́run. Wọ́n cancel bọ̀bọ́ yẹn láì ṣe pé wọ́n ti rí evidence fóun ló pàlè rí Olúwa. Ìwọ dẹ̀ ní kú inú ilé, ìwọ ní kú inú ilé, kòkòrò ajẹnirun.
Kòkòrò ajẹnirun Wùmí, ọlọ́mú lọ́rùn bí ọmú pàǹdọ̀rọ̀. Ta ló fi irú Wùmí tọrọ láyọ̀ ọmọ? Ta ló fi irú Wùmí tọrọ lọ́mọ? Ìwọ tó bá fi irú Wùmí tọrọ lọ́mọ, jẹ́ kí n rí ọwọ́ ẹ lókè. Ìwọ tó bá fi irú Wùmí tọrọ ọmọ, jẹ́ kí n rọ́wọ́ ẹ lókè. Aṣièrè, bó o ṣe jẹ́ kí lè rí Olúwa kó rí ògo ẹ lò, bó o ṣe jẹ́ kí Alọ́ba kó jèrè Mohbad, ìwọ náà ò ní jèrè ààrẹ, ìyá ẹ ò ní jèrè ẹ, òfò ló máa gbẹ̀yìn ayé ẹ. Ìwọ ọ̀ka ọmọ òfò yìí, ìkà ni ẹ Wùmí, ọ̀dájú, o ti ń pààyàn tipẹ́. Eléyìí là ṣe mẹ́ gẹ́gẹ́ bí ìlérí Olúwa ṣe sọ. Ìwọ ni wọ́n ń borúkọ ẹ jẹ́, wọ́n ń borúkọ ọmọ ẹ jẹ́. Mohbad ti borúkọ ẹ jẹ́ kó tó jáde láyé náà. Ó borúkọ ẹ jẹ́, ó borúkọ ọmọ látọrọ eyín labí tó bí, ó borúkọ ẹ jẹ́ kó tó jáde láyé náà. Ó fi ẹ́rẹ́ náà. Mohbad jẹ́ kó yé wa náà, the secret behind the beautiful beautiful boy. Kò tiẹ̀ sọ pé my beautiful son. The secret behind the beautiful boy. Kí ni secret tó wà ní behind the ọmọ tó gbé dání? Ìwọ yìí kan náà ló tún jẹ́ kó yé wa. Ẹ máa bá mi dúpẹ́ o. Ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Orí social media ló ti rí pé wọ́n fẹ́ sin ọkọ ẹ̀. Orí social media náà ti sáré bẹ́ẹ̀ send aṣọ funfun àti kòkò dúdú. Àní béèrè tó o máa jẹ́ ó pọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ interview ni, ò tí ì ṣe interview rárá. Mi èmi expect more. Ta ló sọ pé kó má jáde, kó má ṣe interview mọ́? Máa bọ́ta kó má ṣe interview. Bó ṣe ń ṣe yẹn ló ṣe ń yin rẹ níbọn lẹ́sẹ̀. Tó bá wu Spending, gbogbo tó mọ̀ nípa ikú ìlérí Olúwa, gbogbo tó mọ̀ nípa ìwọ Cynthia Wùmí, ikú wù wọ́n. Tó bá wù kó sọ, tó bá wù kó má sọ, ẹ̀wọ̀n na prison. Wọn ṣe prison fèwúrẹ́, woman being náà ṣe prison fún. Woman being òun náà ṣe prison fún. Tó bá wù ẹ́ kó sọ̀rọ̀, àwọn tó ń pa ẹ́ lẹ́nu mọ́ látijọ́ ìpè kó má sọ̀rọ̀, ṣáwọn náà ń drag lórí social media? Ṣáwọn náà fẹ́ bẹ́ẹ̀ lọ sẹ́wọ̀n? Ṣáwọn náà fẹ́ bẹ́ẹ̀ lọ sẹ́wọ̀n? O mọ̀ pé téèyàn bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. O mọ̀ pé Wùmí, use and drop ní Wùmí. Ó máa ń use àwọn èèyàn, ó máa padà drop yín ni, ó máa padà drop yín ni. O lè máa fi allegation kan nọ́ọ̀sì. Ṣebí lọ́ọ̀yà tó ń lò ní nọ́ọ̀sì ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣebí lọ́ọ̀yà ó ṣáà ń wé èèyàn tó fẹ́ gbé ikú ọkọ ẹ̀ yẹn, òun wé èèyàn tó fẹ́ gbélé lórí. Èèyàn mélòó gan ló fẹ́ ba yé ẹ̀jẹ̀? Èèyàn mélòó ló fẹ́ ba yé ẹ̀jẹ̀? Tí wo ò bá jẹ́ kà ni, tó ò bá jẹ́ kà, tó ń ṣe ọ̀dájú obìnrin, ó ṣe birthday one year, ó tún open shop, tọkọ ẹ̀ dẹ̀ wà ní mọ́ṣúárì tí wọ́n tí ì sin, tí wọ́n tí ì mọ́kú tó pa. Àwọn ọlọ́pàá gbé inconclusive autopsy, wọ́n gbé jáde fún wa. Ó fò bọ́ta kó o ya wèrè, kó o pariwo tó pé láyé kò lè jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ mọ́kú tó pọkọ mi. Olórí burúkú, ẹnu ẹ máa ń dùn mà ní, inú ẹ máa ń dùn mà ní. Ó wá set àwọn olórí burúkú ẹ, ó set wọn sáàrin wa. Gbogbo bí tàǹdí ẹ wá ń gbégi dínà, ayé ẹ ti bàjẹ́. No way for you, no way for you, Wùmí. Ó máa ṣẹ̀sín kú ni. Ewu ojú omi ò kí ń nẹ̀sẹ̀mí, ó ò ní nẹ̀sẹ̀mí, nítorí ibi tí Mohbad gan wà báyìí kò nísinmi. Spirit Mohbad ò nísinmi, spirit ọmọ yẹn kò nísinmi. Mohbad ò jára ayé, kò jẹ́rù ọ̀run. Ìwọ náà ò ní jára ayé, ò ní jẹ́rù òkú tiẹ̀ ní ẹ̀ ná.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Ìbàdàn, ẹ jẹ́ n play voice note yìí, mò ń bọ̀ lọ. Ẹ jẹ́ n play voice note yìí fún yín, mò ń bọ̀.
Okay, thank you.
Na we be the family o.
Ó ní Wùmí, tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Ó ní ìyá ẹ máa jẹ́ forever, ó ní nísìmí. Ó ní wò ó máa ráre kú ni. Ó ní ò ní nísìmí, ìyá ẹ máa jẹ́ forever. Ẹ máa gbọ́dọ̀. Ó gbọ́, sweet baby. Ó ní ìyá rẹ máa jẹ́, ó máa jẹ́ forever, ó ní nísìmí, gbogbo àwọn ẹbí ẹ̀. Ó ní ẹ máa ráre kú ni. Ó ti gbọ́, kò ń ṣe Muslim, ó tún fi wà láìtàlá. Ó nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ní wà láìtàlá, ìyá rẹ̀ máa jẹ́. Ṣé ìyá rẹ̀ wá jẹ́ àbí kò jẹ́? Ṣé wá sí pé ó ti ń ráre kú? Okay.
Na we be the family.
Ó ní ó máa regret gbogbo life ẹ̀ sẹ́ ẹ̀. Ó ní ó máa regret ẹ̀ no matter how ó kódà kó jẹ́ pé president ló wà lẹ́yìn ẹ̀. Ó ní ó ṣáà máa regret ẹ̀. Òun ò fẹ́ mọ ẹni tó wà lẹ́yìn ẹ̀. Ó ní ó máa regret life ẹ̀.
I swear to my living God.
I swear with my living God. Ṣó ń gbọ́?
You know how to go and call my mom and to make password abi?
Ìyá wèrè nìyá ẹ̀ ń tiẹ̀, ìyá bíngò.
Where's my phone?
Fóònù Mohbad dà?
Where's my other phone?
Olórí ibú Wùmí.
Where's my phone now? Talk now.
Ẹ Ìyá Ìbàdàn, ṣe mọ̀ wípé tó bá yẹ pé Wùmí ó mọ̀ nǹkan tó ń ṣe, ẹ mọ̀ pé bí Mohbad sọ pé à ó fẹ́ pa mí àbí ẹ pé tó bá yẹ pé ọmọ ìlú wọn náà, mo fẹ́ pa ẹ́ báwo, á ti reply pa mo fẹ́ pa ẹ́ báwo, wọ́ọ̀rọ̀ ò ló ń sọ èyí wáyé sọ pé mo fẹ́ pa ẹ́, ìtumọ̀ nǹkan tó ń sọ bọ́ ó dákẹ́ kó sọ̀rọ̀, ẹ ti máa mọ̀ pé nǹkan tó wà nú ẹ̀, nǹkan tó fẹ́ ṣe ó wà nú ẹ̀.
Ọba ìmọ́lẹ̀, ẹjọ́ jẹ́ kí sáré sọ̀rọ̀ sí nǹkan tẹ́ ń sọ yìí.
Where's my other phone? Yes, I
Tó wá gé mi ni bàbá ní o, ẹ má jẹ́ purọ́ fún yín. Ṣe rí irú voice note yìí àti voice note ẹ̀gbọ́n Wùnmí tó ti sọ pé òun bá bàbá òun, bàbá kọ́ lòun bá sọ̀rọ̀, pé wọ́n purọ́ fún òun, àti gbogbo voice note tí ẹ̀gbọ́n Wùnmí ti sọ pé Wùnmí bá ṣe, ẹ ṣáà mọ gbogbo ibi tí ẹ̀gbọ́n Wùnmí ṣe mọ̀ pé ọmọ ìyá ẹ̀ ni kò lè mọ́tì, ó dẹ̀ wálé.
Yes now.
Ṣe rí gbogbo voice note tó ti tako ọmọ yìí, tó ti sọ pé tó bá gbé pé o ò lè sọ pé wọ́n kọ́ ló bá jà, ìwọ ló bá jà, ìwọ ló ṣe gbà, ìwọ ló ṣe àwo ìṣẹ̀lẹ̀. Ṣe rí gbogbo yẹn ò tó yẹ kí bàbá fẹ́ ṣe interview àbó fẹ́ ṣe show, ìyẹn ni kọ́kọ́ máa bá wa jù sí pé tọ́mọ yẹ́ ẹ̀ bá lè máa sọ báyìí. Ẹ̀yin ará àtàtẹ̀ ń gbèjẹ́ ẹ kó wọlé. Ṣé ẹ mọ̀ pé bá ẹ̀gbọ́n ẹ̀ ṣe ń sọ ló ń ṣépè sí kóun mọ ohun tóun sọ? Ṣé ẹ rí tó bá jẹ́ pé irú bóun ṣe lọ sí Arise yẹn tó lọ ń ṣòkìní yẹn, irú tọmọ yẹ́ ẹ̀, ṣé ẹ mọ̀ pé nígbà tí ọmọ yẹ́ ẹ̀ tí obìnrin yẹn ní ọmọ yẹ́ ẹ̀ takò ẹ́, ọmọbìnrin yẹn gbà tó sọ pé ẹ ọmọ yẹ́ ọ̀rẹ́ sọ ọmọ yẹ́ ẹ̀
Even ó tún fọ ọmọ rẹ̀ ṣe evidence, ọmọ rẹ̀ ó tún fi ṣe evidence.
ọmọbìnrin yẹn dákẹ́, ó dákẹ́ pé ah ah, ohun tó lè mọ ọmọ yẹ́ ẹ̀ sọ pé ṣe ẹ bá lọ court bí interview yẹn, ẹ rí pé ọmọbìnrin tó obìnrin yẹn ní ọmọ yẹ́ ẹ̀ náà parọ́ ọmọ ẹ̀. Ìyẹn wá wò pé tọmọ yẹ́ ẹ̀ ṣe lè parọ́, ọmọ yẹ́ ẹ̀ ṣe lè sọ bẹ́ẹ̀, ọmọ yẹ́ ẹ̀ mọ̀. Ṣé rí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ọmọ ìyá Wùnmí ló sọ, ó jẹ́ kó bá wa fi sáwọn interview bàbá yẹn, àbí ibi tí bàbá ti fẹ́ máa sọ pé ẹ wò ó, tó bá jẹ́ pé ó sọ pé òun hate ẹ o, ṣé ọmọ ìyá ẹ̀ yìí náà tún hate ẹ? Ọmọ ìyá ẹ̀ tó bá gbélé oṣù 2 ntọ́ ọmọ ìyá ẹ̀ rí lọmọ ìyá ẹ̀ sọ. Ṣé rí yẹn, ó mean ó máa go a long way. Ẹ dẹ̀ má jẹ́ ń parọ́ fún yín o, Wùmí sì máa sọ̀rọ̀ tó wọ̀ sí báyìí ju bàbá o, fún bàbá o, because ẹ mọ̀ pé ẹ̀sùn apààyàn lẹ́ fi kàn án, ẹ̀sùn apààyàn tó dẹ̀ fi kàn yẹn pé mọ bí Mohbad ṣe kú yẹn, anything láti yọ ara ẹ̀. Ṣé rí, ó máa tó bá ti ka autopsy yẹn, tó bá rí pé nǹkan kan wà bẹ́ẹ̀, tó bá tó stage kan, àyà Mohbad gan àtàdúrà gan, ó máa gbé wọn, ó máa purọ́ mọ́ wọn rẹpẹtẹ. So ẹ expect oríṣiríṣi kó ṣẹlẹ̀ o, because ó fẹ́ yọ ara ẹ̀ nínú ikú apààyàn yẹn ni. So anything láti yọ ara ẹ̀ ló máa ṣe. Nígbà tó ti bẹ bàbá tí bàbá ò gbọ́, ó dẹ̀ mọ̀ pé bí bàbá ò ṣe gbọ́ yẹn, òun ló jẹ́ tí àwa public náà yarí, òun ló jẹ́ ká débi tá a dé yìí. Ó dẹ̀ believe pé tí bàbá wa sọ pé òun ò ṣe mọ́, àwa public àmàkọ̀ bínú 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 ni. Ó believe kó tó ṣe é ṣẹlẹ̀ nìyẹn pé bàbá yìí, ìwọ ló fà á débi tó fà á dé yìí, òun ò dẹ̀ ní lọ sí, òun á parọ́ mẹ́jọ ẹ̀, ó yẹ máa parọ́ ojú yẹn lọ o. But tó bá jẹ́ mi ni bàbá ṣá, ṣe rí àwọn ohun ẹ̀gbọ́n yẹn, ó ti parí case fún Wùnmí. Ẹ ṣé, ẹ jẹ́ kí n dúró ná.
Alright ma, kò sí wàhálà, ẹ má bínú, ẹ máa gbọ́.
Phone? Where is my other phone? Where is my old WhatsApp? We share the same mic now, with me and you, abi. Why the WhatsApp we share lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ ṣe ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti pa mí tán.
Ó ní ṣé ìyẹn ló fẹ́ post after tó bá ti pa òun tán, Wùmí? Ó ní ṣé ìyẹn ló fẹ́ post after tó bá ti pa òun tán? Ó ní kò ní ragbá fún yàrá àyà ẹ̀ pọ̀rípọ̀rí yàrá jẹ́, ó ní kò ní ragbá fún. Ó ní ṣé ìyẹn ló fẹ́ post after? Ó rẹ̀ pé ìyẹn náà ló rẹ̀ ń post after gbà tí Mohbad kú, ló sáré ju fọ́tò lẹ̀, ló sáré ń post fọ́tò anyhow. Even Mohbad gan, mi ìṣọ́ bí ó post Liam rí. Ìwọ náà ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ post ẹ̀. Ó ní ṣé ìyẹn ló fẹ́ post after?
Ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí? Wo ohun mọ kankan. Èmi tí mò ń pè láàárọ̀ fún ọtí mò ń pè fún wo. Ó ní ẹ̀sùn mo fi ń pè ẹ́ o, má worry. Ó mọ kankan ìwà tí gbogbo family wà unite alive tó bá yẹ pé tó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó ní ò mọ̀ kankan. Ó ní ìwọ gbogbo owó àti àtàwọn family ẹ̀, ó ní ẹ máa jìyà rẹ̀ forever. Ó ní ìyẹn máa ó tún dákọ̀ wà àtàwọn family ẹ̀.
Sister, ẹni sùúrù. Ẹni Ah, olórí burúkú Ó ti bọ́lẹ̀, ó ti bọ́lẹ̀, olórí burúkú àṣírí.
Ẹ gbé sókè, mo rí pé ẹ ti gbé sókè, kí ló tí ò ṣe sọ̀rọ̀? Ọmọ àlè ní ẹ bó ṣe bọ́lẹ̀.
Farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ sweet baby yẹn kó bá mi fún lépè.
Ọmọ àlè ní ẹ bó ṣe bọ́lẹ̀.
Olórí burúkú sweet baby yẹn tó máa ṣorí burúkú, tó máa ṣòfò.
Kò ní ra gbá fún yẹn tiẹ̀.
Ẹ bá yẹ kó fún jẹ káàsì náà bó bá mi fún jẹ. Kò ní yẹ kò ní agbá fún ẹ, kò ní dáa fún ẹ, ò ní jèrè bó ṣe bọ́lẹ̀ yẹn.
Ṣé rí voice note yìí wọ́n fẹ́ máa gbọ́ rárá. Wọ́n fẹ́ máa gbọ́ voice note yìí.
Padà gòkè o.
Wọ́n fẹ́ máa gbọ́ voice note yìí rárá.
Padà gòkè, padà gòkè, sweet baby ní abẹ́ comment.
Ó ní ìjà rẹ̀ máa jẹ wà táwọn family ó lè
Tó o bá ti
Ayé ọ kò ní agbá fún ẹ, kò ní dáa fún ẹ, ó máa ṣòfò
ní
Tó o bá ti gòkè, ọmọ àlè ni ẹ.
dànù ni. Wọ́n máa gbé ọ sin lórúkọ Jésù.
Mo mọ̀ọ́mọ̀ gbé ẹ so ó send request olórí láyò send request mo dẹ̀ gbé ẹ sókè.
Kò ní dáa fún ẹ. Tó bá ti náyà padà gòkè.
O wà sọ̀rọ̀ wá bọ́lẹ̀, òfo ló máa ṣe.
Ó yá, send request kó padà gbé wọlé. Olórí burúkú àwọn ẹgbẹ́ ìyálà ìyá ẹ̀ ló bá wà ló wà bíbá yẹn tálẹ́gbẹ́ ẹ.
Ìwọ tó wà lọ́dà sweet baby yìí kò ní ra gbá fún ẹ. Wo gbogbo nǹkan tó bá ń dùn tó bá ń dùn mọ́ ẹ, ó máa dìbànújẹ́ fún ẹ Olórí burúkú aláyé bàjẹ́.
Olórí burúkú ni Wùmí ní àwọn pọ́pọ́ jayé àwọn olórí burúkú kọ́kọ́kọ́kọ́ àwọn olórí burúkú, olòṣì, olè, olórí burúkú.
Ẹ filẹ̀.
Rest in peace ní fún ẹ bó ṣe wà yẹn.
Ah, Wùmí ó ní ẹ ti ń ṣe tipẹ́.
Ó máa rest in peace, ó máa wọlé lọ ní láàyè.
Kankan ìwà tí gbogbo family wà láìka láì tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ, èyí lè máa fi ṣàbẹ̀yìn.
Ah, Wùmí ó ní òun mọ̀ kankan, ó ní wà táwọn family ẹ̀ ti ń ṣe tipẹ́ pé lè máa fi ṣàṣemọ́. Ṣó wá rí pé ayé ẹ̀ tí wá bàjẹ́ báyìí? Ṣó wá rí pé lè ló wá fi ṣàṣemọ́? Ó bí yẹ̀rẹ̀ ó eléyìí ó máa go down fún ni mi ìfẹ́ mọ̀. Àní kó jẹ́ president wa ló wà lẹ́yìn ẹsẹ̀, ó máa go down. Wò jẹ́ sọ fún àwọn ó mọ̀ pé àwọn youth ó máa ẹnu àwọn youth dùn ju àwọn president lọ. Ó mọ̀ kankan, ó mọ̀ àbí àti sọ fún ẹ pé tó bá jẹ́ pé 3 years náà ni la fẹ́ lò lórí ọ̀rọ̀ justice for Mohbad, no justice, no peace, a máa bẹ ta tán síbẹ̀ ni. Ó ní òun mọ̀ kankan wa àtàwọn family ẹ̀, ó ní ẹ máa regret life yín, ó ní ẹ máa jìyà rẹ̀.
Aláìsí aláìsí méjì máa lè lò wàláì tàbí ní máa fi ṣe kẹ́yìn àwọn tó kú ẹ̀.
Ó ní òun lẹ máa fi ṣèkẹ́yìn. Ah.
Mo máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀ bí ayọ̀ lọ pèsè mi lórí ó pèsè mi lórí fẹ́ pa mí ìjọ ayé ẹ̀ fẹ́ bàjẹ́, òbí fẹ́ pa ẹ̀ ní.
Oníṣáyé ẹ̀rẹ́ bàjẹ́ ni Wùmí, oníṣòògùn fẹ́ pàyàrá ìjà ẹ̀ ni. Oníṣáyé ẹ̀rẹ́ bàjẹ́ ni aṣọ tó wò wọ̀ mo dẹ̀ lọ gbé sóhun lórí ẹ̀ lẹ gbé sóhun lọ́rùn. Ṣáyé ẹ̀rẹ́ bàjẹ́ ni Wùmí, oníṣáyé yàrá ìyá ẹ̀rẹ́ bàjẹ́ ni. Oníṣẹ́ fẹ́ ṣorí bú ni.
Ṣé orí burúkú ni?
Ó gbọ́, ó ló fẹ́ ṣorí burúkú. Èmi kan mo sọ fẹ́ Mohbad, ó ní ṣó fẹ́ ṣorí burúkú, ó ti gégùn lẹ̀ fún ẹ kó tó di pé òun náà kú, ó ti gégùn lẹ̀ fún ẹ. Ó ní ṣó fẹ́ ṣorí burúkú, ṣáyé ẹ̀rẹ́ bàjẹ́ ni Wùmí, ṣó fẹ́ pa òun ló dẹ̀ ti pa.
Má worry, ó fẹ́ ṣàpá mi àbí? Ó ti bá kú lé gbogbo ayé pátápátá.
Wow, o ṣáà ń gbọ́, tí o bá pa mí léèrè gbogbo ayé o ṣe wá rí sí ohun tó bá pa mí léèrè gbogbo ayé pátápátá lámọ̀ pé wọ́n ló pa mí.
Àlùpà mi kò sí wàhálà.
You know the meaning of aṣọ tí mo wọ̀ mọ́ tó fẹ́ máa tún.
Make una interpret am for us now.
You know the meaning of aṣọ tí mo wọ̀ mọ́ tó fẹ́ máa gbélé mi lórí? That's Liam o. Every time, Yeah, every time if Mohbad don sleep, we go
Really?
So that is it.
carry Put am for
O ṣáà ti gbọ́ báyẹn. Òun dà, sweet baby ti lọ ni. Mo mọ̀ pé voice note yẹn ò fẹ́ máa gbọ́ rárá bó ṣe wà yẹn, ò fẹ́ máa gbọ́ voice note yẹn.
Ọba ìmọ́lẹ̀ ọba ìmọ́lẹ̀, ẹ padà tuntun play, ẹ padà tuntun play, ẹ kó tún gbọ́ sí lẹ́ẹ̀kan sí. Ọba ìmọ́lẹ̀, ẹ má bínú, ẹ padà tuntun play.
Ó yá kò sí àpé mi máa gbọ́ jù.
Ẹ má bá fún ọ láàyè kan tuntun play. Mo gbádùn ẹ̀.
Mi ní sọ̀rọ̀ sí ẹ máa mi ní sọ̀rọ̀ sí, mi ní sọ̀rọ̀ sí, ẹ má worry.
Mo gbádùn ẹ̀.
Ọ̀nà ìdílé fún ibi tí bàbá fún ẹ. Ó ṣe fún ọmọ ọmọ tó bá parí òní pa gbogbo family. Má worry, ìyá máa jẹ.
Na we be the family o. Na we be the family wey Mohbad dey
Na we be the family.
Ó máa regret life for this. Wà láì tàláì tí kọ́kọ́ máa ṣe ìrìn àti wá kọ́kọ́.
Na we be the family wey Mohbad dey talk.
Guys, are we listening now? Hold on.
Ó máa regret gbogbo life ẹ̀. I swear to my gbogbo God. I know you will not see anything. You know how to go and call my mom and to make her sad, abi? Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
Sorry, was my phone. My son's
So where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same mic now, with me and you, abi. Now the WhatsApp we share block. Where is my line? Where is everything? You want to say you yellow fẹ́ post after abi? Tẹ́ bá ti kú tán àbí tẹ́ bá ti parí tán, ló máa post conversation rẹ̀ tó fẹ́ post àbí. Wo ó mọ kankan. Èmi tí mò ń gbé láàárọ̀ fún wa tí mò ń gbé fún wo, wọ́n ní ẹ̀sìn mo fi ń gbé ẹ̀ má worry. Ó mọ kankan ìwà tí gbogbo Wà láì tàláì tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ, ilé rẹ̀ máa fi ṣàtẹ̀yìn. Wà láì tàláì, swear to my living God. Wà láì tàláì ló máa fi ṣe kẹ́yìn àwọn tó kú ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní lé mi ò wò ìyá ẹ̀ ló gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí, ìyá ayé ẹ̀ fẹ́ bàjẹ́, ogun fẹ́ pa ẹ̀ ní ó ṣe orí burúkú ni. Má worry náà, má worry, ó fẹ́ ṣàpá mi àbí ó ti bá kú lé gbogbo ayé pátápátá ni wọ́n ṣàlùpà mi sí wàhálà.
You know the meaning of aṣọ tí mo wọ̀ mọ́ tó fẹ́ máa gbé.
Mo fẹ́ tún play èyí tó ṣẹ̀ṣẹ̀ jù bọ́ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó dà pé ewu àná màá yẹ kí n wá kí sáré play ẹ̀ fún yín.
Wùmí, o ò lè ní ìsinmi, wàláì.
Ọ̀pọ̀ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú.
You know, the question should not
Mo ń bọ̀. Sorry, I'm coming.
Ìṣẹ̀mí Mohbad ò ní ìsinmi, ìṣẹ̀mí tiẹ̀ náà ò lè ní ìsinmi. Gbogbo àwa tá à ń ṣáà ń wá justice, ẹ jẹ́ ká wà focus.
Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú. No, this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú. No, this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú. No, this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú. No, this is not our first time. Kò ṣe
Ṣé ẹ má bínú o, gbogbo ilé.
Ta ló ń sọ̀rọ̀ yẹn náà?
Èmi ni o, Prince. Ẹ notice, oh my dear, ẹ notice voice pẹ̀lú 3 seconds tó ń release yẹn.
Àìkálẹ́ mà.
Ẹ listen sí voice tó ń jáde ní under ibi tí Mohbad ti ń sọ̀rọ̀ yẹn.
Voice Wùmí wà ń bẹ̀.
Kẹ́ ẹ wò ó pé voice yẹn fẹ́ the same that day.
Voice Wùmí ni.
Voice Wùmí wà ń bẹ̀.
Wùmí ni.
Mo mọ̀ bẹ̀ pé ọ̀rọ̀ yẹn ó dàbí pé ọ̀rọ̀ yẹn ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ tó jáde lọ́jọ́ yẹn. Ẹ listen dáadáa.
Voice Wùmí wà ń bẹ̀ náà.
Kò yé mi, nǹkan tẹ̀ ń sọ ò yé mi.
Voice Wùmí wà ní voice yìí náà.
Ọ̀rọ̀ tó tó ń sọ ẹni tó nínú 3 seconds yẹn, ọ̀rọ̀ tó ń sọ lọ́jọ́ yẹn, ó fẹ́ ọ̀rọ̀ yìí náà fẹ́ jọ tẹ́ bá listen dáadáa. The only thing yẹn, ohun Mohbad ò jáde ńbẹ̀. Ìyàtọ̀ tẹ́mi rí nínú
Ẹ̀bọ̀ eléyìí yẹ ìjà yẹn ń ṣò pé wọ́n ń jà gan ni, yẹn ń ṣò pé wọ́n ń jà. Eléyìí ò ṣò pọ̀, eléyìí yẹn ń ṣò pé wọ́n ń jà, eléyìí náà ṣò pé wọ́n ń jà. Eléyìí ó ṣe ó dìdí ṣe fídíò ni pé ó ṣe first time tóun ti máa ń bẹ̀ lélẹ̀. Ẹ mọ̀ pa ó dẹ̀ máa bẹ̀, ó máa bẹ̀, ó ṣe first time tóun ti máa ń bẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
First time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú.
Ẹ gbọ́ bọ́ mi ò lè bẹ́ mọ́.
Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú.
Nǹkan tẹ̀mí sì pé bóyá ìbẹ̀rẹ̀ ìjà ọjọ́ yẹn náà lélẹ̀ nígbà tó ṣe ń bẹ̀rẹ̀ ìjà yẹn tó fẹ́ máa ṣẹlẹ̀ kó tó di pé ó
Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú.
Èmi mọ̀ pé àwọn tó ń ju fídíò yìí bọ́ta díẹ̀díẹ̀ kó jọ torí Ọlọ́run kó dẹ̀ máa bá a jù ú, kó tún máa bá a jù ú síta again.
di rushing. Di ẹhẹ́n nǹkan tẹ̀mí ń try láti sọ nìyẹn pé pé ó lè jẹ́ nínú ọjọ́ yẹn náà ni eléyìí tàn ti jáde, kó yẹ pé bóyá beginning ẹ̀ lélẹ́yìí.
Tẹ bá tẹ bá gbọ́ tẹ bá gbélé ẹni sùúrù, tẹ bá gbọ́ eléyìí dáadáa, ẹ wo bí voice Wùmí gan ṣe ń bo voice Mohbad mọ́lẹ̀.
Ẹ eléyìí náà wọ́n ń jà délé náà, wọ́n ń jà délé náà ni.
Ẹ wo ẹ wo ẹ wo
Ẹ̀hẹ́n náà tó ń bò mọ́lẹ̀
Ó ní
bó ṣe
pátápátá.
give me key, give me key, fún mi key jàre, key ló ń béèrè, ló ní kó fóun key jàre.
Ah, ọlọ́mọdé àṣìyàwó fẹ́ o.
Àbí ẹ tún gbọ́, ẹ máa gbọ́.
Mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú. No, this is not Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú.
Ọ̀gá give me key.
No, this is not our first time.
Ọ̀gá give me key, ó tún sọ fún ọ̀gá give me key, ọ̀gá give me key.
Ah,
Imagine.
No, this is not our first time.
Wùmí lọkọ.
Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú. No, this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú.
Àná agbèrò ní kẹ́yìn sẹ̀.
No, this is not our first time. Kò ṣe alákọ̀ọ́kọ́ ìlélẹ̀ mo máa ń bẹ tẹ́lẹ̀ bọ́ ní ìlú. No, this is not our first time.
Agbèrò ní kẹ́yìn sẹ̀.
Ah, ó lọ fà.
Bàbá agbèrò.
Agbèrò gidi. Ọlọ́run má jẹ́ ká ṣílé kọ́kọ́ máa yẹn kọ́mọ èèyàn ṣílé fìyà.
Àmì o.
Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ wa ṣìyàwó fẹ́. It is well.
Ah, ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni, a kú àtàárọ̀.
Ní kẹ́yìn Ọlọ́run. Wàláì.
Mi ń ṣe live video normal day báyìí. Lágbára Ọlọ́run, Thursday tí bá dẹ̀ tún ráyè náà lọ, mi ì tiẹ̀ ráyè lọ́la.
Ìyàwó Tugo. Eh?
Ta ló tún jẹ́ Trigo?
Tugo, ìyàwó Tugo. Wùmí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Olórí burúkú. Ẹ rí wípé King White gan, ó rí i pé ibi tóun wà yìí oko parun ni.
Ìyàwó Tugo.
King White yá fẹ́ dúró tàdúrà. Àdúrà náà dẹ̀rẹ̀ tí ó bá wà be careful. Ẹ̀wọ̀n na prison o. Eléyìí ò sí lọ́rọ̀ pé ẹ ṣèbí bàbá Mohbad lẹ wà fún. N tó mú látijọ́ yìí tó fi dákẹ́ tó sọ̀rọ̀ èdè olúndù tí ó sọ̀rọ̀.
So tó bá lu ẹ̀wọ̀n kò káyé o. Bàbá ní kọ́ mọ bá ṣe máa tẹ̀nú tó máa fi sọ̀rọ̀. Ó sọ gbogbo ohun tó bá máa at least àdúró lè sọ fún mi pé ọwọ́ ọjọ́ tóun fi bá wọn gbé, òun ò rí bí Wùmí ṣe ń frustrate ẹ̀gbọ́n òun, òun ò rí bó ṣe máa ń bẹ́gbọ́n òun jà. So tó bá wù kó sọ̀rọ̀, tó bá wù kó má sọ̀rọ̀, ìbí ìyá Mohbad ló ti ń bẹ̀bẹ̀ ẹ ká ṣera wa lọ́kan àti bàbá àtọmọ Wùmí ṣe ẹ̀yà wèrè Abọ́sẹ̀dé. Àwọn wo ni àwọn wo lẹ̀ ń lẹ fẹ́ dàpọ̀ mọ́ criminal? Ìsìnlẹ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ pé àti bàbá káwọn tí Wùmí mọ́ bù bàbá mọ́ kán ṣera wọn lọ́kan, kán fìfẹ́ lò níbo ó ti bọ́.
Sister Zainab, ṣe mọ̀ pé script tí àǹtí Ṣẹ̀pẹ̀tẹ́rì kọ fún wọn nìyẹn pé tó wá ṣe jáde.
Ayé wọn ti bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni, ẹ kú àtàárọ̀. Mo really appreciate. Ìjà tèmi fẹ́ bá tí mo fẹ́ kó parí láàrin bọ̀dá Láti àti ọ̀nkú kí náà ń porúkọ wọn, Ọlọ́run ti bá wa parí ẹ̀. So tó bá tún di Thursday, a máa tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, I really appreciate. Wùmí, múra mi lẹ́ǹ Thursday o, toró máa gùn mí gan ní Thursday yẹn sí ẹ. Mi ì really fàájà lénìí rárá, mi ì bí ohun rẹ̀ lẹ́ mo gbé wá lénìí. So Thursday yẹn, ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀, ìpele mi máa fi ba ayé ẹ jẹ́. Owó ojú omi ò kì í nẹ̀sẹ̀ mi ò ní nẹ̀sẹ̀ mi, ọmọ fòrò ayé ká ni. Wàláì, ìsinmi ò lè jẹ́ tiẹ̀ mọ́, ìfòòró ti dé báyìí toró fòró Mohbad tó fi jáde. Ìwọ àti Sam Larry yẹn, wàláì pẹ́ẹ́ ní lọ sẹ́wọ̀n yẹn, wàláì by mistake ni.
Àṣẹ gùn.
Torí Sam Larry ó frustrate Mohbad o.
Àṣẹ gùn.
Èmi ò ní business pẹ̀lú Naira Marley, but Sam Larry yẹn, ah, ẹ máa jọ go down ni, torí ò lè dáko ẹ̀ ní court.
Àṣẹ ti gùn. Bó ṣe máa rí nìyẹn.
Òfò lẹ́jọ́ ṣe lápapọ̀ ẹ̀ ní jèrè.
Àmín.
Ta ni bàbá Liam?
Àmín.
Bá wa gbé Liam lọ fún bàbá ẹ̀, jẹ́ kó tọ́jú Liam. Liam ti gbẹ tán mẹ́, ó ti gbẹ tán mọ́ ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ tó kó HIV. Kí ló dé ẹ́? Kí ló dé lórí burúkú Maglet ayé? Gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló ti dó tán, ó ti fòbò pa wọ́n lẹ́nu mọ́. Ó lòṣì, ó sọ̀rọ̀ ẹ̀dọ̀gá nínú ayé Mohbad. Wọ́ lọ́kọ Mohbad níyàwó. Bó ṣe máa gbé skirt wọ Liam náà nìyẹn. Skirt báyìí wọ́n á gbé wọ Liam. Pìtìpìtì ayé ti dé báyìí. Ó wù mí, ó ti kúnlẹ̀ mú ṣòro, wàláì, ó ti mú ṣòro sú ẹnu, ó ti rún un jẹ, ó ti fomi lò ó, ọkàn rí ò lè balẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó nínú ikú ìlérí Olúwa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rán Mohbad lọ sọ́run àrèmábọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad láìpẹ́ ọjọ́, ikú oró ló máa pa yín, òfò lẹ́ máa ṣe, ẹ̀sín ló máa bá yín, àṣírí yín ò ní bò. Òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti yọ síta. Wùmí, ìwọ àti ìyá ẹ ò rí pé ìyá ẹ olórí burúkú ni, ìyá ẹ olòṣì ni, ìyá ẹ olòfò ni ìyá ẹ. Ìyá ẹ ó tiẹ̀ sínú agbami agbami ikú. Òun lọ Amẹ́ríkà yín lọ ń gba lọ́ọ́lọ́, yín lọ ń gbótútù ara. Ó fìwọ nìkan lẹ̀ pé wò ó, ìwọ lórókó lóko ní kúkó tó lọ gbẹ̀pà sí o. Èmi ti jẹun tèmi fẹ́ jẹ́ ńgbà Mohbad wà láyé o. Ìyá ẹ wá jápa, ó sá 440, ikú ti pa ẹ́, ò ní ṣoríire. Ó dàárọ̀ ẹ̀yin tèmi. I love you so much. Thank you very much. Justice for Mohbad, justice for Ìlérí Olúwa. No justice, no peace for the wicked. Bye.
Wọ́n ti sọ pé wọ́n ń ṣiṣẹ́. Meanwhile, tí ìbílẹ̀ ti sọ fún àwọn báyìí sí.
So wọ́n ṣiṣẹ́ lé lórí. Mummy Àánú, ẹ ṣọ́ra yín o.
Ó ní kó lọ kó mọ́ evidence wá, pé evidence tẹ́ mú wá yìí pé kò wà, kò ṣe kinní, kò count, kò count. Ta ló gbé omi síbí báyìí? Ta ló gbé omi síbí báyìí? Ọmọ yìí.
Mute ara yín.
Mummy Comfy, Mummy Comfy.
Ẹ mute ara yín, mummy lérí.
Ṣé ẹ mọ̀ pé torí coroner inquest tó wọlé yìí làwọn ènìyàn tún ṣe ń change mind wọn? Coroner inquest tó ti wọ tẹ́lifíkà, coroner inquest ò tí open ni wọ́n yóò máa gbọ̀n tẹ̀lé Wùnmí ni.
Mi àbí Yọ̀mí?
I want to see so that I can have closure on that. But the person that wrote to me
IG people on Yom Yom comment section na fire. Ojú àwọn kan tún ti ń là.
And Wunmi fought. Let's see. And suddenly, when Wunmi said that on national TV, I was looking. I need to keep putting pressure to find a way to smoke Zomo out.
On Zomo's TikTok account, it was Zomolization. Just as we have Imolenization. By the time I smoked him out, he quickly removed Zomolization.
Na wa o.
Ó padà sí the first setting.
Ah, Mr. Láṣẹ́ni.
Wunmi confirmed. Everyone, Oh, he was a military person, blah, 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 no problem.
Ẹ kúrọ̀lẹ́.
And when the Zomo was drilled, oh, he said, oh, it was fight between Wunmi and Mohbad. That even when he wanted to intervene, Wunmi wanted to stab him. That if he tries to intervene, the evidence is out there.
No new content.
Now, the question you always ask, is it now not compulsory?
Ẹ jọ, ṣe ń gbọ́ ni?
The video, full video.
Ọ̀gá, mo fẹ́ Drill.
Mummy Murphy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tẹ bá rántí láyé mummy ẹjọ ẹ ò dọ̀. Tẹ bá rántí láyé ìgbà Kàrímọ́, wọ́n ṣe ń pariwo náà yẹn pé Kàrímọ́ gbé nǹkan dání o, ó gbé nǹkan dání o. Wọ́n tún ti ẹ mọ̀ pé nígbà tí Kàrímọ́ wá burst, nígbà tó máa sọ̀rọ̀, wọ́n ní ẹ àwọn kàn ń follow ẹ̀ up ni, àwọn fẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Yomi náà ní ìsìn wọ́n rí pé ó ti ń lọlẹ̀ o, wọ́n ti ń change tone díẹ̀díẹ̀ o. Ẹ máa wò tó bá yá nìkan, wọ́n tún ní àwọn kan wo àwọn kan ń ti Yomi síwájú ni láti fẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Ibi tó tún lọ nìyẹn o.
That is why ni mo béèrè question lọ́wọ́ Mama T. Mo mọ̀ pé wọ́n mọ̀ pé kò sí kankan lọ́wọ́ Yomi mọ́, but wọ́n fẹ́ jáde fún mi. Wo máa kíkà bọ gbogbo yín lójú ní alẹ́ yìí.
The lady that held Wunmi and with the white cloth that Wunmi threw in the grave of Mohbad. And we saw that there is a guy upload it now.
Ah, ó ga o. Ah ah, Yomi, kí ló dé?
The guy passed something
Kí ló dé?
Blame Yomi o, Mummy Comfy, ẹ má blame Yomi. Àwọn tó pọn sẹ́yìn tó ń pariwo kiri ni o.
Ah,
At the end of the day,
ó ga o. Yomi, kò dá o, nǹkan tó ń ṣe yóò dá o.
Windows are now beginning to tell us that
Mo ti sọ fún yín pé Yomi ò ní program mọ́, Yomi ò ní nǹkan kan lọ́wọ́ mọ́. Ọlọ́pàá ti pa gbogbo nǹkan tó ní lọ́wọ́, ọlọ́pàá ti gbà á lọ́wọ́ ẹ̀, eré ti tán. And he doesn't want to look as if pé òun ò ní nǹkan kan mọ́, so he just need to come outside to come and tell you guys something. A ṣàgbé nǹkan kan jáde láti fi lè máa ṣe kínní. Yomi ò ní anything lọ́wọ́ mọ́. Tó bá dẹ̀ tún ṣàṣejù lẹ́yìn tó ti tọ́lọ́pàá ti fún ní audience ìjọ yẹn, tó bá ṣàṣejù, they go arrest him. Kan tó ṣẹlẹ̀ nìyẹn, they go arrest him. So náà sìn ó kàn ń try láti máa ṣe pàṣẹ lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ pé kìnní ó ní nǹkan tó lọ ń gbé sìn tí mo ń rí tó ń ṣe yìí.
It's the same platform that you use to fight me is where I would love to go back. Same standard, same level. Kọ́ bá wà ní pátákó. Bí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, wọn ò gbẹ́nu mi lọ fún alágbàwọ̀. Ó ti jẹ́ pé lábẹ́ bó tilẹ̀ kó rí. Ọmọdé bá sọ ògúlù ságbàlagbà, ìyá fi sáì fún ní òkú tó dáa. Asọ̀bà ní àwùjẹ àbí ibi tó máa ti tí ò ní ti dùn bí àbí ojú. Pé yóò dá ò dá. But I just have to tell some people that
Ah ah, kí ló dé? So látẹ̀ǹkan ẹ̀ kọ̀ọ̀kan tẹ̀ tí sí kankan nu yín tó máa tún gòkè yàtọ̀ sí Kofi.
Jókèmù, ibo láyé ẹ wà? Ayé àtọ̀run ibo ló gbé sí?
Jókèmù wà? Ibo ni àǹtí wà?
Olóṣì Jókè Expanders.
Ibo ni àǹtí wà?
President general, ìwọ làkàntàntì, ibo ló wọlé sí? Ẹ̀yin olè.
It's on my page.
Ẹ̀yin olè, wèrè, kò sówó lẹ́mọ̀, ó ti lọ fowó gbólóṣó, ó ti tí ì tirun, ó wá fẹ́ fìkanra wọlé, ìgara wọlé, ikú pa ẹ wá fẹ́ níbọdì wá rí pọ́ngbẹ́nu ẹ falágbàfọ̀ wèrè, ó wá fi justice ṣe content, wèrè, ó ṣáná wọlé, ó lọ tí ì tirun sí gold.
That justice for
ṣáná wọlé.
Is what they can use comment sections to silence people and sell a narrative. They are not, yeah, they are not ready yet. They are not ready. The most important thing is I was at Pyramid Hospital.
Ta ló ń kí mi pé mo kó èní yẹn? Èmi máa nìyẹn. Èèyàn kan ń kí mi pé mo kó èní.
Kí lẹ sọ?
Èèyàn kan kí mi pé Mr. Ọláṣẹ́ ní ẹkú èní.
Ó ga. Èní lágbára, wọ́n lè ní lágbára gan.
Ẹ kú wòtòwòtò.
Ẹ
It is well, it is well.
Àwọn èèyàn lọ ẹ mọ̀ Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń ṣèṣe wọn.
Gbogbo ẹ̀ náà máa kúkú níyànjú.
Wọ́n lọ sọ fún Latisne pé mo
Mi ò ó ti bọ́lẹ̀ nígbà tí màá fi pè wọ́ bẹ̀ yẹn lórí ẹ̀ kó ti bọ́lẹ̀.
Mo ti bọ́lẹ̀ ń bẹ̀ pé wọ́n lọ sọ fún Latisne pé mo bu pé ó ìkan tẹ̀ ní lady kan tẹ̀ ní mi sọ pé ẹ pé òun pè wọlé pé mi wá sọ pé 419 lòun nǹkan kan.
Mo rò pé ti bọ́lẹ̀.
Mo ní èmi mo ti sọ yẹn, mo dẹ̀ sọ nǹkan tí mo sọ.
Má dàá jàre gbogbo yẹn Mo ti mo wà ń bẹ̀, èmi náà wọ ọbẹ̀.
Mo dẹ̀ sọ fún Latisne pé Mo dẹ̀ sọ fún Latisne pé mi ò bú ẹ.
Mo pè wọ bẹ̀ lẹ́tà, mo dẹ̀ ṣàlàyé fún gbogbo àwọn nǹkan yẹn.
Bẹ̀tì nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ tí mo fi dúró pé mi ò wá síbẹ̀ mọ́ pé this àìpé ó allow bossman láti wá máa sọ̀rọ̀ pé accountability nǹkan kan bẹ́ẹ̀ pé nígbà tá a dẹ̀ ń sọ̀rọ̀ jẹ́ so àwọn kan ṣe bọ̀bọ̀ idiot bí area boy kan báyìí, bọ̀bọ̀ Kúnlé kan báyìí, mi ò tiẹ̀ mọ, mi ò mọ Kúnlé yẹn rí.
The only thing
One stupid guy báyìí, ó ṣàn ṣe làwùlàwùlàwùlà bí ṣakabula báyìí, bí ọmọ bí ẹni tí ò lọ sí school. Àwọn tó wà ń bẹ̀ gan wọ́n ì sọ̀rọ̀ with ẹ pẹ̀lú ọpọlọ.
Kúnlé náà lélẹ̀, Kúnlé náà lélẹ̀.
Ṣé idiot ẹ̀ rèé?
Yes.
Ah, he's a very stupid guy. Ó kàn ń sọ̀rọ̀ làwùlàwùlà báyìí bí ẹni tí ò lọ sí school.
Mo ti sọ fún yín pé ẹlòmíì tí ò lè ẹlòmíì tí ò lè nu bàtà èèyàn, ẹlòmíì tí ò lè súnmọ́ ibi tí èèyàn jókòó sí,
Èdè ló ń sọ ẹni táyé ẹ̀ ti bàjẹ́ olóṣì.
Tí ò lè súnmọ́ bí téèyàn wà, ṣé irú eléyìí ṣé máa dúró
ẹlòmíì tí
Mẹ́fẹ́ rí tó lóyún sẹ̀kẹ́.
sí ilé máa súnmọ́ bí mo wà ní?
Ẹ róyún lẹ̀kẹ́ rẹ̀ bí ẹ̀kẹ́ Wùmí.
Even gan tó bá rí ẹ ní títì gan ó máa ṣe yẹsà ni.
Gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ ẹ̀kẹ́ olórí tẹ́rẹ̀rẹ̀ bí abọ́ alẹ́ alámọ̀lá gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ àyà.
Yẹ ẹ̀hẹ́n, ṣé lè máa dé ṣé lè máa súnmọ́ bí tí mo wà ní?
Abímọ́wò.
Ṣé lè máa súnmọ́ bí tí mo wà ní?
So you need láti máa fún gbogbo everybody lésì, so you just ignore them.
Èmi ò tẹ mo mi ò mo kàn sọ fún third born mi nílùú third born mi nílùú Amẹ́ríkà tí mo wà yìí, third born mi pilot ni nílùú Amẹ́ríkà yìí.
Just ignore them.
Third born mi ọmọ mi kẹta, third born mi pilot ní lamẹ́ríkà yìí tí mo wà yìí.
Just ignore them.
Second born mi registered nurse ni.
Wọ́n mọ nǹkan tó ń ṣe wọ́n ni wọ́n kàn máa sọ̀rọ̀
Ẹ ẹ ṣé yẹn ni kéèyàn máa kà ní tí irú àwọn non-entity tẹ́yàn ò mọ̀ táwọn ọ̀já mọ̀ nǹkan kan yìí, ó kàn ń ṣe làwùlàwùlàwùlà, ó kàn ń sọ̀rọ̀ bí ẹni tí ò lọ school, tí ò gba school kọjá rí. Bẹ̀tẹ̀ woman yẹn drop ẹ̀, ìyá
Téèyàn ò bá gba school kọjá lásán ní téèyàn ò bá gba school kọjá, kó sì ní làákàyè, kó máa wo ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n, kó fi máa hùwà èyí ọ̀gbọ́n lẹ́kọ̀ọ́gbọ́n ta ni dépò pé yọ ọ̀gbọ́n lọ́dọ̀ àwọn tí wọn ọ̀jọ̀gbọ́n.
ìyá Ìbàdàn ìyá Ìbàdàn drop ẹ̀. Ó kàn ń sọ̀rọ̀ bí wèrè bí ẹni tó lọ school.
Kò lọ school náà, èdè ló sọ náà, àwọn táyé wọn ti bàjẹ́, àwọn náà ló lọ ń ba platform yẹn jẹ́ náà. Kó tó sọ̀rọ̀ méjì báyìí á ti wá fún bàbá aláyé bàjẹ́ olórí burúkú oní àfẹ́dẹ̀bí olómi níkù olófo olóṣì ó dàbí òkú ayé.
Ó ti lọ wọ ó ti lọ wọ àwọn ó ti lọ wọ kọ́lọ́ dáríjì ó ti lọ wọ bóyá ààrẹ tó lọ sí Amẹ́ríkà tó mú olóyè wá fún ó ti lọ gbé wọ wèrè ọmọ.
Ẹ jẹ́ ká máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Kọ́lọ́ ṣàánú.
So àṣà padà sọ adẹ̀ resolve ẹ̀ ṣá, adẹ̀ yanjú ẹ̀.
Ìlú yẹn.
So ó kọ́kọ́ tough díẹ̀, ọmọ pé àwọn kan máa kọ́kọ́ jásí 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 láti sinẹ́ náà bínú, ó ń ṣépè ìbẹ́. Mo dẹ̀ sọ fún pé mo ti dé bíbá yìí, ò ní láti ṣépè, but I later resolve ẹ̀, a dẹ̀ yanjú ẹ̀, ó bẹ̀ mí, mo bẹ̀, a dẹ̀ resolve everything. So then we move on. Mo dẹ̀ sọ pé òun ò allow anybody kan bully bàbá, pé òun ò dẹ̀ lè gbà lórí platform òun kí anybody bully bàbá, pé òun pàápàá òun is for Mohbad, pé Mohbad, justice for Mohbad, òun dẹ̀ support the cause tí bàbá gbé dání. So a dẹ̀ resolve ẹ̀. JK náà wá síbẹ̀, a resolve ẹ̀, JK náà dá sí i, ó ṣáà a dẹ̀ sọ̀rọ̀. So àṣà parí ẹ̀ṣà ọ̀rọ̀ ọkùnrin ṣe wọn pé ọkùnrin ò ń sọ ẹ bí obìnrin tá a máa pẹ́ lọ tí àwọn obìnrin irú woman kan bóyá òun Adérónkẹ́ yẹn ló fẹ́ sọ̀sọ̀kúsọ ẹ, èmi pé òun ní 419, ìwọ tí mi ò tiẹ̀ mọ̀ ẹ́, tí mi ò mọ̀ rí, ó ní òun pè wọlé, èmi wá sọ pé 419 lòun. Mo ní èmi ṣé mo mọ̀ ẹ́ rí ni? I don't know you. Èmi sọ pé ṣáà fẹ́ máa ó fẹ́ rude mẹ́rin kò fílẹ̀ pé wo gan eye service ni wọ́n wà, èmi dẹ̀ kọ́ ló máa fi ṣe eye service because I don't know you. Ìgbà tó ń pè lánàá, lady kan báyìí, ó ní òun Adérónkẹ́, ìgbà tó ń pè lánàá, èmi sọ pé 419 lòun, 10,000 kan ń pé bó mo ti sọ̀rọ̀ ten, ṣé mo sọ̀rọ̀ 10,000 bí báyìí lẹ́yìn lánàá àbí what are you talking about? Ó ṣáà ń kàn sọ kátàkátà. Mo dẹ̀ sọ ń bẹ̀ pé mi ò bú Latisne. Ẹni tó bá ní pé mo bú Latisne, ipe kó gbé nǹkan tá a ṣe ń bẹ̀ lánàá, kó gbé jáde, Kó play ẹ̀ kí n rí ibi tí mo ti bú Latisne pé mo drag ẹ̀. Do you mo ní bá béèrè lọ́wọ́ pé ṣé ẹ mọ nǹkan tó ń pè ní drag? Ẹ lọ sí dictionary, kẹ lọ wo meaning drag. So tí n bá ti sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàrin èmi àti Latisne tí mi ò fi lọ síbẹ̀ mọ́ àbí nǹkan kan, ṣé yẹn wá ló jẹ́ dragging ni? Ṣé yẹn ni dragging? Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo àwọn èèyàn wọn á kàn ṣàfẹ́ sọ̀sọkúsọ, wọn á fẹ́ lọ sọ nǹkan tí ojú wọn ò rí, nǹkan tí wọn ò gbọ́, àti pé láti dákún nǹkan tó bá ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé at the end of the ojú padà ti
But Mama tí wà ń bí báyìí lánàá náà, ó gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bí lánàá náà.
Mama tí Tó wà bẹ́ẹ̀, hẹ́n, Mama tí wà ń bẹ̀. Ṣé ìní àná ni àbí èní ni Mama tí wà ń bí? Ó dà pé èní ni Mama tí wà ń bí. So aṣáà padà dẹ̀ resolve ẹ̀. Ó bẹ̀ mí, èmi náà dẹ̀ bẹ́ẹ̀ pé, well, it's fine, everything is good, let us move on. But ó ti ní your platform is not for baba, for anybody to bully baba, then no problem. If so bá ti rí bẹ́ẹ̀, your platform still remain as our platform. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká sọ bẹ́dà lórí ọ̀rọ̀ Latisne. Ó ti ní platform òun ò sí fún bullying, pé kí anybody fi bully bàbá, pé wọn ò dẹ̀ lè allow ẹ̀ pé kí anybody bully bàbá lórí platform òun. So ẹ jẹ́ ká take things easy.
Ẹ̀yin ẹ wá wo Andy nsìn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Andy, wọ́n kàn lè máa gbọ́ mi kán bọ́n ṣe gbọ́ mi sìn báyìí, wọ́n lè fẹ́ lọ sórí kunkun.
Mummy Comfy, ẹjọ́ mà. Oh, Mummy Comfy.
Andy àti Jokem, wọ́n lè má fẹ́ lọ síbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Yes.
Mo fẹ́ sáré play ìgbà tí Yomi fi gbé sá ibi tó ti ń ké ni mà.
Èmi kàn mọ̀ pé, ẹ má bínú, mo kàn mọ̀ pé Latisne máa adjust lórí kinní yẹn. It's not going to allow anybody to do that again. Mo mọ̀ yẹn. So ẹ jẹ́ káwa náà ká take it easy pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká
Ok sir, ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ ká sáré gbọ́ kínní sir.
Ok.
Mo ṣe wà bí nsìn, mi ò wẹ̀, mi ò ṣe létí. Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tí mo fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi. Mo ní mo wọ́ travel.
Wèrè ọmọ àlè. Olówó wẹ̀.
Whatever the case may be, I'm already in Europe. I'm on transit. Just saying, I don't even know what to say, but I'm only scared.
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address wọn sílẹ̀, I don't know what will happen to those people. I don't know what will happen to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information.
Kí ló dé tó ń ké?
I dropped their address with the police. I dropped their. We just have to continue to
Ibẹ̀ ló tọ́ sí mà, ṣé tún play mà.
Kí ló dé tó ń ké? Ta lónàá?
Ah.
fight.
Ara format ni.
Mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi.
Format tó fi gbowó nìyẹn.
Aṣọ tí mo fi campaign.
Format tó fi gbowó ẹ kó àwọn 419 yẹn.
Mo wọ́ travel.
Kò sí format tó sì lọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́ sir, ká gbọ́ láti bẹ̀rẹ̀ sir. Everybody mute, ẹ jọ̀ọ́ sir.
We just have to continue to fight. Mo ṣe wà bí nsìn, mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tí mo fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi. Mo ní mo wọ́ travel. But whatever the case may be, I'm already in Europe. I'm on transit. Just saying, I don't even know what to say, but I'm only scared.
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address wọn sílẹ̀, I don't know what will happen to those people. I don't know what will happen to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped their address with the police. I dropped their. We just have to continue to fight.
Ibi tí record ẹ̀ dé nìyẹn. Ayé ẹ máa bàjẹ́ sí wa lọ́wọ́. Ṣé ń play again mà? Toró dùn.
Mo ṣe wà bí nsìn.
God grace, please, ẹ bá wa mí.
Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tí mo fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi. Mo ní mo wọ́.
Travel. But whatever the case may be, I'm already in Europe. I'm on transit. Because I don't even know what to say, but
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address sí, I don't know what to happen to those people. I don't know what to happen to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped their address to the police. I dropped their. We just have to
Ibi tó dé nìyẹn mà.
Ṣé Format yìí, ṣé format yìí lè jẹ́ wá ṣá?
Format ni.
You drop their address to the police. Ṣe bó yẹ kí police tó máa ń praise, ṣe bó yẹ kó máa safeguard address yẹn ni? Kí wá ló ń pẹ́ lẹ́kún Yomi? Ẹlẹ́kún egbére Yomi. Ah, aṣọ tí ẹ sunkún. Ah, jíngù leléyìí o. Ẹlẹ́kún egbére Yomi, ó lè ní ẹ́. Irú ẹkún wèrè wo rèé? Irú format wo leléyìí?
Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tó fẹ́ fi campaign Justice Mohbad ló wà lọ́rùn mi. And mo wọ́ travel. But whatever the case may be, I'm already in Europe. I'm on transit. Because I don't even know what to say, but
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address sí, I don't know what to happen to those people. I don't know what to happen to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped their address to the police. I dropped their. We just have to continue to
Ibi tó dé nìyẹn mà.
Yomi ẹlẹ́kùn egbére, you drop their address to the police. Ṣe bó ti ó yẹ kó wà safe? Bó ṣe sọ fún ọ ní pé o fi CCTV ó lọ fún police, o ò dẹ̀ ní copy kankan, àbí? Àwa ló ń gbé ní gógó yẹn ò Yomi, àwa ló ń gbé ní gógó. And Yomi wept profusely, and Yomi wept. Yomi, àwa ló ń gbé ní gógó yẹn o. Wọ́n dẹ̀ dáwó fún ẹ lórí platform yẹn, o gba owó yẹn, o ní and you are now in Europe. Ṣé o kàn o disappear débẹ̀ ni? Yomi, ìkànnì ẹ, ìkànnì ẹ, you are a thief. Mi ò kí ń sọ, mi ò ń sọ pé you are a thief, but nísìnyí mo ti ń sọ profusely pé you are a thief.
Kò ké Nàìjíríà, kò ké ní Nàìjíríà.
Kò ké o, kò ké nínú plane, ó wá jálẹ̀.
Kò ké ní plane.
Ọkọ̀ wá jálẹ̀ sí Europe, ó wá ń ké. Hey, Yomi, ọkọ̀ jálẹ̀ sí Europe, ó ṣẹ̀ṣẹ̀ wá ń ké.
Ó fi gbé yẹn dé iṣẹ́ ẹ̀ ní pé kọ́mà ní òun sá kúrò Nàìjíríà, ó fi gbé yẹn dé iṣẹ́ ẹ̀ ní.
Honestly. Ah, Yomi. Ṣẹ̀rí kò, ah, Yomi, wàá rí o, wàá rí wípé àwọn ìwọ̀nba àwọn tó sì kù lẹ́gbẹ̀ẹ́ wọ́n sì máa sá lọ, wọ́n yìí máa lọ, báwọn èèyàn sì wá, wọ́n sì wá ẹ̀sìn ẹ̀, ẹ̀sìn ẹ̀ náà ìwà wò. Ah ah, báwo lèèyàn ṣe ń ṣe báyìí? Ẹ o sì ń buttress point ẹ náà, o sì ń rojọ́, o wá ń gbé láti ìbẹ̀rẹ̀, ò ń buttress point ẹ, ò ń refresh memory àwọn èèyàn fún gbogbo nǹkan tó ti sọ, ò ń refresh memory àwọn èèyàn. Ah, Yomi, ìkànnì ẹ o, ìkànnì ẹ, má worry.
Mo ṣe wà
Ta ló fẹ́ sọ̀rọ̀?
Mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi.
Ibi ẹ jẹ́ a bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bí mo ṣe wà.
Mo ṣe wà mí sí. Mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tó fẹ́ fi campaign Justice Mohbad ló wà lọ́rùn mi. And mo wọ́ travel.
But whatever the case may be, I'm already in Europe. I'm on transit. You see, I don't even know what to say, but I'm only scared.
Ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address, I don't know what will happen to those people. I don't know what will happen to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped their address to the police. I dropped their. We just have to continue to fight.
Olórí burúkú á wá sunkún tó bóyá sunkún tán ẹ̀, á wá rẹ́rìn-ín pé à TikTok lọ pé bí alẹ́ máa gbọ́n olóṣì ó fi síìnì ó sáré fi àtìkù.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti rẹ́rìn-ín yo. The problem is that ṣe rí okó Nàìjíríà, olóńbọ̀ ní London, ó lọ wọ bọ́lẹ̀ kájà. Ṣebí night ni plane máa gbé ẹ lọ́hùn. Báwo ló ṣe fẹ́ wẹ̀? Oníbòun ṣe wà yìí, ó ti wà transit, ń ò wẹ̀. Ṣó fẹ́ wẹ̀ ní transit ni? Ọlọ́pọlọ dúdú ni bọ̀bọ̀ yẹn ṣá mẹ́.
Ẹni tó ń kanlẹ̀kùn tó ń kan window ní London.
Now ìwọ tó ti lọ wọ ìwọ tó ti lọ wọ transit.
Prince, Wọ́n máa ń kan window London ni.
Ah, ẹ̀gbọ́n ẹ tiẹ̀ tún gbé mi rántí èmi tí mo pè sórí iṣẹ́ àti ẹ̀jọ́ yẹn ni mo ní ọ̀gbẹ́ni kó dá padà pé London lájọ wà ń bí o, má wàá bá bí ìjẹ́fà wà tá à ń gbé bí báyìí, ó kàn wá ní o as a visitor.
Ó ní àwọn tó fẹ́ pààrọ̀ yẹn tó wá ń kan window.
Ó wá gbọ́ pé ó wá gbọ́ pé wọ́n ń kọ window ẹ̀, mo ní kó dá padà. Ìjọ tó bá ti kọ window ẹ̀, pé nọ́mbà mi sórí nọ́mbà yìí ni mo fi pè é yìí, nọ́mbà tí mo ń lò, mi lo nọ́mbà méjì pé àbá débẹ̀ yẹn, ibi tó ti wá ń kan window nu yàrá ẹ̀, you better stop that rubbish, you are not in Nigeria. Mo pè wọ́ bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Látijọ́ yẹn báyìí kò tó pé wọ́n á kọ window wọn mọ́ ẹ́, wọ́n kọ window London nígbà tá a sì ní oṣù tá a sì lóṣòdì.